Announcing the arrival of the Executive Governor of Oyo State, His Excellency Governor Seyi Makinde, FNSE DSC GSSRS. We'll take the national anthem. Oyo State anthem. Aṣíwájú ni wá. Please take your seats. On behalf of the Executive Governor of Oyo State, His Excellency Governor Seyi Makinde, FNSE DSC GSSRS, once again I welcome you all to yet another commissioning. Now, the commissioning of the newly constructed Iseyin Campus of the Ladoke Akintola University of Technology, College of Agricultural Sciences and the Renewable Natural Resources. Today, Friday, the 15th of September, 2023. We'll start today's event with prayers. I would like to invite quickly to come forward for the Muslim prayers.
Imam Abdulhakeem Ọlájọrí tí wọ́n jẹ́ chief imam ìlú Ìṣẹ́yìn, ẹni tí Imam Abdulbasit Abdulfatai tí wọ́n aṣojú láti wá bá wa fàdúrà bẹ̀rẹ̀. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل وكبره تكبيرا. سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله Alhamdulillah, alhamdulillah rabbil alamin.
Akí Ọlọ́run, ẹ dákun, ẹ jẹ́ á sọ pé Allahu Akbar. Ẹ dákun, gbogbo ọmọ bíbí ìlú Ìsẹ́yìn tó bá wà níbí báyìí tọ́lọ́run sì tóbi lọ́dọ̀ rẹ̀, sọ pé Allahu Akbar. Láti ọ̀dọ̀ bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ilẹ̀ Ìsẹ́yìn, Adamallahu ayatahu wadawalatahu bil afiyati wassalam, bàbá wa Sheikh Alhaj Abdulhakeem Ìlúfẹ́milóyè Babátúndé Ọlájọrí, wọ́n ní ká kí bàbá wa gómìnà fún gbogbo ìpínlẹ̀ olóríire ni, tásìkò wọn dáa ni, tígbà wọn dáa ni, gómìnà tí ò ní sórí ibú, gómìnà tí ó máa dáa fún sí, gómìnà tó mú ẹkún gbogbo aráàlú Ìsẹ́yìn tó sọ ọ́ di ìdùnnú, gómìnà ìfọ̀kànbalẹ̀. Àsìkò yìí ń dáa fún wa púpọ̀. Gbogbo ọmọ bíbí Ìsẹ́yìn sọ pé Allahu Akbar. Tó bá jẹ́ pàbí amọ̀re ni ó tó sì jẹ́ ọmọ bíbí ìlú Ìsẹ́yìn látọ̀dọ̀ bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ilẹ̀ Ìsẹ́yìn, sọ pé bàbá wa gómìnà ìlú, bàbá wa gómìnà Ọ̀yọ́ State kò ní dàrú fún yín, ayọ̀ yín ó máa pọ̀ sí i, ìdùnnú yín ó máa pọ̀ sí i, àlàáfíà yín ó máa pọ̀ sí i, ẹ ní parẹ́ láéláé. Ọlá àjọ kan sọ ọlọ́run. Bàbá wa gómìnà, ẹ bá tẹ́wọ́, ẹ tẹ́wọ́. Bisimilahi rahman rahim. Oore gómìnà wa yìí, Ọlọ́run jẹ́ ó máa pọ̀ sí, ẹ̀mí gígùn, àlàáfíà Ọlọ́run bá a ṣe fún ọ. Ọlọ́run má dà yín láàmú, Ọlọ́run má fòrò yín, má wàhálà yín. Ọlá bisimilahi rahman rahim. Bàbá wa ìmáàmù àgbà fún gbogbo lẹ́sẹ̀, wọ́n tún recognize our former president, bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́. Ọlọ́run má jẹ́ parẹ́ o. Ọlá àjọ kan sọ Ọlọ́run àti gbogbo àwọn olóko olóko tí wọ́n wà ń kalẹ̀, Ọlọ́run dákun má dà alámọ̀rí gbogbo yín rú o. Gbogbo ẹni tó bá fẹ́ kó dáa fóun dáhùn wọ́n náà bá tẹ́wọ́. Ọlá bisimilahi rahman rahim. Allahumma asisna isa alladhi laysa ba'dahu sullun wala nakisun wala hakirun wala fakirun wala hammun wala ghammun wala usurun wala shay'un min al-ashya makrahat. Allahumma asisna isa alladhi laysa ba'dahu sullun wala nakisun wala hakirun wala fakirun wala hammun wala ghammun wala uzurun wala shay'un min al-ashya makrahat. Allahumma salli wa sallim wa barik wa karim ala sayyidina مولانا ونبينا وحبيبنا وشفينا وبشيرنا ونذيرنا وسراجنا وقرة أعين وصلتنا إلى ربنا أبي قاسم محمد عبدك ونبيك ورسولك نبي الأمي وعلى آله وأصحابه وأزواجه وذرياته. الفاتحة.
Ẹ má bá wa ka Fatia nẹ́kọ̀ọ̀kan bíi tẹ́ wà kí Senior Apostle Ogundairo SA kan máa bọ̀, Chief Ifásọjí Adéyẹmí Àràbàlù Ìsẹ́yìn káwọn náà máa bọ̀. Ẹ má bá wa ṣe ní ìṣẹ́jú kọ̀ọ̀kan. Ọ̀rá bàbá Àràbà, ẹ máa bọ̀. Àràbàlù Ìsẹ́yìn, ọ̀yá, ẹ máa bọ̀ sà. Ẹ má bá wa ṣe ní ìṣẹ́jú kọ̀ọ̀kan.
Àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run àti òfin iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn. Ọjọ́ dí ọjọ́ ń fọ́n wọn àti orí òfin mọ̀ kò sóhun kan tàbí èdè kan bí ta kò gbọ́rọ̀ wọn. Jésù Olúwa wa, àpáta ayérayé ìjìnlẹ̀ fẹ́, Ọlọ́run bàbá ńlá wa, alágbàwí ẹ̀dá, akíọkúṣẹ́ fún iṣẹ́ ribiribi, iṣẹ́ takuntakun tó gbọ́wọ́ gómìnà wa ṣe nínú Òkè Ògùn àti ìlú Ìṣẹ̀yìn. Ọlọ́run gba ọpẹ́ wa. A dúpẹ́ lórí àwọn òṣìṣẹ́ ìjọba pátápátá, àwọn aláṣẹ ìjọba pátápátá, àwọn ọba aláyé, gbogbo ènìyàn pátápátá. Olúwa gba ọpẹ́ wa. Ògo ni fún orúkọ rẹ. Àti dé sí yìí lónìí, Olúwa gún ọ̀sán wa tí ọmọ rẹ lẹ́yìn, Ẹnjìnà Ṣèyí Mákindé. Ọlọ́run tì í lẹ́yìn. Bàbá ò ní jábọ́, ò ní ṣubú ẹ̀mí, ò ní ṣubú ara. Bàbá wa, bàbá gómìnà ọjọ́ ìní, bàbá wa Matthew Olúṣẹ́gun Ọbásanjọ́, Olúwa ó tì í lẹ́yìn. Àgbà yóò dalẹ̀. Ẹran tí Òkè Ògùn sí rere, ọ̀run yóò rántí sí rere. Àánú ó fọ̀n fún yín lápapọ̀. A ó múre délé, a ó dẹ̀ ṣàṣeyọrí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord.
Eriwo yà, eriwo yà, eriwo yà. A dúpẹ́ ní ọwọ́ Olódùmarè fún kíkà wá yẹ tí Olódùmarè kà wá yẹ ní ọjọ́ òní. A dúpẹ́ ní ọwọ́ gómìnà wa ti Ẹnjìnìà Ṣèyí Mákindé tí wọ́n ṣe ohun ribiribi fún ìlú Ìsẹ́yìn.
Ní àṣẹ Èdùmàrè, ipá yín ò ní pín, ẹ ṣe àṣeyọrí o. Gbogbo àwọn ènìyàn pátápátá tó wà níbí lónìí, a kí yín o. Former president, a kí yín. Olódùmarè á jẹ́ kó dára. Ifá ní taté taté ńlá wo taté, tọjọ̀ tọjọ̀ ńlá wo tọjọ̀, ọ̀yìn pọ̀mọ̀pọ̀mọ̀ láwọ́ abẹ́ ewé, adífá gbogbo ọ̀kànlérú orúnmọlẹ̀. Wọ́n lọ rèé fẹ́ Àìná ọmọ Olódùmarè, wọ́n fẹ́ Àìná bẹ́ẹ̀ ni wọn ò ṣọpẹ́. Ìríbí láwo òríbí, ìrípọ̀n láwo òrípọ̀n, ọ̀yìn pọ̀mọ̀pọ̀mọ̀ láwọ́ abẹ́ ewé, adífá fún Ọ̀rúnmìlà. Bàbá ń lọ rèé fẹ́ Àìná ọmọ Olódùmarè, ó dijọ́ kejì, ó kẹ́bí, ó kára, ó kọ́ lọ́tànjọ́, wọ́n lọ rèé dúpẹ́. Ìjẹ́ mo dúpẹ́ mo gbọ́rẹ́, téèyàn bá dúpẹ́ oore àná yóò gbọ́rẹ́ òmíì. Mo dúpẹ́ mo gbọ́rẹ́. Ìjẹ́ à ń dúpẹ́ ní ọwọ́ Olódùmarè, ẹnu ọpẹ́ wa ò ní kan. Eléyìí tá à ń ṣe lónìí kò ní jẹ́ àṣemọ́. Ifá ní aáyán ni ò ní gbá orí, èèrà pàǹtẹ̀tẹ̀ orí bẹ́ẹ̀ ni òrẹ́ ni bájà. Tá a bá ń bó nínú rìnrìn, orin là máa ń fálá. Adífáfúnú dídùn tí ń lọ rèé pẹ̀rín wá, òòjọ́ ọ̀nà ẹni bá dùn, ilẹ̀ ẹ̀rín ń pani. Ẹ̀rín tó gbẹ̀kẹ́ wa kò ní dẹkún. Gómìnà wa, ẹ ṣàṣeyọrí. Gbogbo kálukú tó wá bíi lónìí, wọ́n ó padà sílé wọn láyọ̀ pẹ̀lú àlàáfíà. Ifá ní ọjọ́ súré títí ọjọ́ ọ̀bọ́jọ́, oṣù pọ̀sẹ̀ títí tí oṣù kóṣù lójú ọ̀nà. Ọ̀dọ́mọdé pàǹtẹ̀tẹ̀ orí bẹ́ẹ̀ ni wọn ò rí òwò ọlọ́run pàwíyagada. Adúbá fún Ọ̀rúnmìlà, bàbá lọ rèé tògún onírè ní fáńgbó, ọjọ́ ọmọ Olúwọ̀nràn adìgìrì mọ́lẹ̀ rẹ̀bi ìjà, Ògúndémọ lájùgbìrì ọ̀bábọ̀ ọ̀fà lọ́jọ́ kan ìjà lọ́jọ́ kan bínú. Ògúndémọ lájùgbìrì, Ògún ó dọwọ́ fún gbogbo wa. Gbogbo ìta ń ṣe lónìí, Olódùmarè ọba tó dáyé tó dọ̀run á jẹ́ kó yọrí sí rere. Eléyìí ò ní jáṣe mọ́ fún Lùsẹ́yìn, kò ní jáṣe mọ́ fún Òkè Ògùn. Gómìnà wa, Olódùmarè ò ní pín yín pa, ilé àtọ̀nà yín ò ní bàjẹ́, gbogbo àdáwọlé yín á máa yọrí sí rere. Ifá ní ìmọ́lẹ̀ awo ìmọ́lé, ìmọ́láta awo ìmọ́láta, ìmọ́lẹ̀ ẹ̀rù ní sọkọ́ kùrukùru. Adébábádé yọrí jù tí sọmọ ọba lọ́ládé Àkúrẹ́, tiwa ni ó yọrí jù wọ́n lọ gbọgbọgbọ lẹ́gùngùn òkè yọrí jù ẹ yọrí o. Lẹ́yìn eléyìí Àbújá ló kù o, á rí bẹ́ẹ̀ á ṣẹ bẹ́ẹ̀. Ọba Olúgbọ́ á gbọ́, ọba Olúgbà á gbà, Òdùmarè Olúọ̀run á fàṣẹ sí nípasẹ̀ Ọ̀rúnmìlà bàrà Àgbọnnìrègún. Ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ iṣẹ́.
Ẹ ṣeun. Your Excellency will proceed to recognition of guests and we'll do this as brief as possible. But for the new audience here in Ìsẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ ó dà kó pẹ́ tẹ́ rí wọn gbẹ̀yìn. Ẹ dákun, níbikíbi tẹ́ ẹ bá jókòó sí, àtẹ́wọ́ yín dà fún ààrẹ wa àná ní orílẹ̀-èdè Nàìjíríà. Please make welcome and appreciate former President of the Federal Republic of Nigeria, His Excellency, Chief Dr. Olusegun Obasanjo, GCFR.
Òkìkí ọlá.
Àtẹ́wọ́ yín dà. Seated next to, thank you, thank you, thank you, thank you. Hosting the former president is the numero uno citizen of Oyo State, Vice Chairman, Nigerian Governors Forum. Please appreciate our own Governor Seyi Makinde, FNSE, DSC, GSSRS. Seyi Eda.
Àtẹ́wọ́ gómìnà.
We have our deputy governor also here with us today, His Excellency Barrister Abdurrahim Adebayo Lawal. We have a former deputy governor, His Excellency Engineer Hamid Gbadamosi. The wife of a former governor here in Oyo State, Her Excellency Chief Mrs. Mutiat Olayinka Ladoja. We have a former senior diplomat here in Nigeria, representing Nigeria outside the country, Her Excellency Ambassador Aderonke Adefowope. The Speaker of Oyo State House of Assembly, represented by the Deputy Speaker, Honorable Mohammed Fadeyi. I want to use him to recognize all honorable members of the Oyo State House of Assembly here present. The former Speaker of Oyo State House of Assembly, distinguished Senator Monsurat Sunmonu. Senator Ayola Agboola is here. Senator Gbenga Babalola, you're recognized. We have members of the Federal House of Reps, Honorable Abbas Adigun Agborin is here. Honorable Stanley Olajide Adedeji Odidiomo. Honorable Shina Oyedeji. Honorable Sunday Makanjuola Smato. You are most welcome. The Chief Judge of Oyo State, Honorable Justice Iyabo Yerima. You are most welcome, Your Lordship. Former Chief Judge of Oyo State, Honorable Justice Adeniji Badejoko, retired. The Secretary to the State Government, Professor Olanike Adeyemo. The Chief of Staff, Honorable Segun Ogunwuyi. The Head of Service, Mrs. Olubunmi Oni, MNI. The Honorable Commissioner for Education, Professor Abdulwahid Soliu, and all Honorable Commissioners here present. Chairman Oyo Algon and all local government chairmen here present. I'd like to specially recognize the Chairman, Governing Council, and Pro-Chancellor of the Ladoke Akintola University of Technology, Professor Deji Omole. Our royal fathers, Ariyo àti Alhaji Oriyomi, will do justice. Southwest PDP EXCOs, the PDP Oyo State Chairman, Honorable Dayo Ogungbero, and all members, EXCO members here present. All political office holders, religious leaders, you are most welcome. Before I drop the mic, I would like to recognize on the former president's entourage, Otunba Oyewole Fashawe is here with us. I'd also like to specially recognize Elder Oladipupo Ibitoye and all other distinguished and eminent personalities on the former president's entourage. Ario, okay.
Bẹ́ẹ̀ ni, kákí àwọn ládéládé lóyè lóyè, ẹjá bẹ̀rẹ̀ láti lé ní àyín. Kákí ọba wa Ọ̀kẹ́rẹ́ ti ìlú Ṣakí, Ọba Khalid Oyeniyi Ọlábísí, kábíyèsí o. Àkí Ọba Rafiu Oṣù Ọlálé Mustapha Adéìtọ́ kejì, oúnjẹ ti òkè o. Akí Ọba Lateef Gbàdàmọ́sí Adébípé Òsì Balógun Ìbàdàn, àwọn ni wọ́n ṣojú Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Moshood Ali Okunmade níyìn. Bákan náà la kí Basọ̀run tìlú Ìṣẹ́yìn, Àgbáòye Oyègbémilé Adélọ́dún, kábíyèsí. Akí Ọba Jimoh Ọlájídé Títílóyè, Olú ti Igbó Ọ̀rà. Bíwèé ń ṣe tẹ̀ wá lọ́wọ́ la ṣe ń pè é, dákun, àlàfíbọ̀ ní kinní ọ̀hún jẹ́. Bákan náà la kí Àgbáòye Sulaiman Òṣìṣẹ́yìn ti Ìṣẹ́yìn. Akí Ìyálóde, akí High Chief Muyibat Rọmọkẹ́ Oyinlóye tí wọ́n jẹ́ ìyálóde ìlú Ìṣẹ́yìn. Bákan náà, àwọn bàbá wa kan ti wà ń kalẹ̀ tó jẹ́ pé àjọ ń bọ̀ látọ̀hún ni wọ́n sì tún bá wa dé àyín. Akí bàbá wa Olúgbọ̀n torílé gbọ́n, Ọba Francis Olúṣọlá Àlàó, kábíyèsí sà. Akí Ọba Jimoh Ọlájídé Títílóyè, Olú ti Gbọ́ra, àti kí wọn lẹ́ẹ̀kan. Akí Òǹpẹ̀tù ti Ìjẹ́rù, Ọba Sunday Ọládàpọ̀ Oyèdìran, kábíyèsí o. Akí Akíbíò ti Ìlọ́ra, Ọba Stephen Fẹ́mi Ọ̀párìndé. Bákan náà la kí gbogbo ẹgbẹ́ ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn lábẹ́ àkóso ààrẹ tó jẹ́ ààrẹ gbogbogbò fún gbogbo àpapọ̀ ẹgbẹ́ ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn, President General CCII, Barrister Chief Níyì Ajéwọlé, àti gbogbo mọ́gàjí ilẹ̀ Ìbàdàn pátápátá láìfọ̀tápè tí wọ́n wà níyìn. A kí yín o, ẹ káàbọ̀ sáàrin wa, àmọ̀rírì yín.
To recognize briefly the leadership and management of Ladoke Akintola University of Technology, I'd like to invite the PRO. Brief recognition.
Good afternoon, Your Excellency, the Governor of Oyo State, our dear visitor. We recognize the presence of our former president, Chief Olusegun Obasanjo. I'm to recognize Lautech team, and I will start by recognizing the Vice Chancellor, the acting Vice Chancellor of Lautech, Professor Kalilu Rom Olatunde. Please be upstanding for recognition, sir. We also have with us members of the Governing Council of Lautech. Because of our time, please, we recognize all of you. I have with us the Registrar of the University, who doubles as the Secretary to the Governing Council, Dr. Kayode Ogunleye. We have the University Bursar, Mr. Abayomi Okediji, FCA. We have the University Librarian, Dr. Modupe Aduke Aboyade. Every other dignitary from Lautech, you are recognized. God bless you all.
Thank you very much. We'll move straight to the welcome remarks, which will be delivered by no other person other than the Chairman, Governing Council, Ladoke Akintola University of Technology, Professor Ayodeji Omole. A round of applause for him as he comes forward.
Your Excellency, the Executive Governor of Oyo State and visitor to Ladoke Akintola University of Technology, Ogbomoso, Engineer Oluseyi Abiodun Makinde. Your Excellency, the former President of the Federal Republic of Nigeria and Commander-in-Chief, Engineer Dr. Chief Matthew Okikiola Aremu Obasanjo. All protocol duly observed as already established by the protocol officers. The journey of the event of today started on Wednesday, 27 November 2019, when the governor, His Excellency Engineer Seyi Makinde, took the bold step by inaugurating the Committee on Sole Ownership of Lautech. The university then was on the verge of total collapse due to financial incapacitation occasioned by poor funding of the owner states. 1 year later, precisely on 20th November 2020, the Executive Secretary of NUC, through a press conference, made a pronouncement on the formal takeoff of Lautech by Oyo State as the sole owner of the university after a series of negotiations. The governor thereafter announced that a campus of Lautech will be established in Iseyin as part of his plan to open the entire Oyo State for development and also make presence of Lautech felt in other parts of the state. 1 year into the sole ownership and in fulfillment of this promise to the Okeogun people, the governor on 4th December 2021 performed the sod turning and foundation laying of some of the buildings we are here today to commission. Although many people were skeptical of the governor keeping to his word to establish a tertiary institution in Iseyin, which is understandable, given the disappointment and the deceit of the past administrations, the governor remained undaunted and undeterred, and today, the rest is history. Oyo State government has committed almost 5 billion on this campus, which has also been complemented with the help of some intervention agencies of the federal government, such as State Fund and Needs Assessment. Detailed attention was paid to the construction of the building, such that no shoddy job was allowed to be done. Everything was done in line with the contemporary trend in building construction. We appreciate all those who help us in monitoring the construction of the buildings to completion stage. We are also appreciative of our contractors for the job well done. We also appreciate the Iseyin community for their support and cooperation throughout the course of this project. We remember today the encouragement and prompting of late Aseyin of Iseyin land, Oba Abdulganiyu Salaudeen Ologunebi Ajinosewa, who gave us full support for the realization of this project. It was on his sick bed that he signed the document for the release of the land for the college. Though the late Aseyin has joined the ancestor, but this project will remain a legacy in his memory. I want to put it on record the full support of Oyo State Governor on the realization of this project. He promised and fulfilled it. The governor has shown keen interest in the project By visiting the site of the project several times, and he also made professional adjustment to some aspects of the project. Our dear governor, we are very grateful, sir. In order to facilitate easy movement of staff and students between Lautech, Ogbomoso, and Iseyin campus, the governor had deemed it fit to construct the road linking Iseyin with Ogbomoso, and today, with the road almost completed, it takes about 1 hour to commute between Ogbomoso and Iseyin. We are grateful for this foresight and proactiveness. I cannot end this speech without appreciating the cooperation of members of the University Council and management for their dedication and support on the establishment of Iseyin campus and throughout the period of the construction. Today, we are all proud of what we have been able to make of this concept. Your Excellencies, ladies and gentlemen, while appreciating the visitor and the Executive Governor of Oyo State, His Excellency Engineer SeyiMakinde, for this milestone, I want to say, like Oliver Twist, that His Excellency should continue to support the university by increasing the subvention being given to the university. With the establishment of this campus, the university will need to employ more staff, have more equipment, and more facility to run the two campuses. I therefore want to appeal to His Excellency to provide at least 2 buses and 2 ambulances for the university for the use of staff and students in the two campuses. This will aid commuting between the two campuses. Once again, we are grateful to our proprietor, and on behalf of the management and the governing council of the university, I welcome you all to this historic and landmark ceremony of commissioning of this campus of the university. Thank you.
A round of applause for Professor Deji Omole. Thank you. The next thing is project presentation by MDAB Board Habitat Limited, which will be taken by Engineer Akinkunmi. Wherever he is, please come forward. Engineer Akinkunmi. Is Engineer Akinkunmi here? We'll take the vote of thanks by the chairman, Iseyin Local Government, Honorable Muftau Abilawon O.
Your Excellency, the Executive Governor of your state, Engineer Dr. Oluseyi Abiodun Makinde, FNSE DSC, Ọdúndún Asòdedẹ̀rọ̀. Mo kí bàbá wa náà, bàbá gbogbo wa Nàìjíríà, bàbá wa Olúṣẹ́gun Òkìkíọlá, former president of the Federal Republic of Nigeria. You are welcome here. A dúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa, Engineer Olúṣèyí Abiodun Makinde, fún mímọ rírì nǹkan dáadáa lọ́yọ̀ọ́ State. A dúpẹ́ lọ́wọ́ wọn fún ilé ẹ̀kọ́ LAUTECH tí wọ́n fún wa ní ẹ̀ka rẹ̀ níbí. Títí láé la ó máa ṣèrántí ohun tí ẹ ṣe fún wa yìí. Lórúkọ gbogbo ọmọ bíbí Ìsẹ́yìn àti Òkè Ògùn lápapọ̀, a sọ pé ẹ ṣé o. Lágbára Ọlọ́run, òkè òkè báyìí ni ẹrún mú ru sí, òkè òkè lẹ́ẹ̀ máa lọ. A dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́ púpọ̀. Ẹ ṣeun. Nígbà tí àwọn èèyàn bá ń pòǹgbẹ nǹkan rere, wọn ó ké pe Elédùmarè. Tẹlẹ́dùmarè bá sì gbọ́ tiwọn tán, yóò yọ̀ǹda adarí rere fún wọn. Ìyẹn ló fún wa láǹfààní láti máa yọ̀ lónìí pé igbe wa dé ọ̀dọ̀ Ẹlẹ́dàá nípínlẹ̀ Ọ̀yọ́. Ó fún wa ní aṣáájú rere, ó fún wa ní gómìnà tó mọ táráàlú ń fẹ́, tí ò sì ní fojú wa ráre. Igbe wa dókè, ó sì dá wa lóhùn. Ló fi jẹ́ pé Olúwa fún wa ní èyí, Olúwa ṣèyí fún wa nípínlẹ̀ Ọ̀yọ́, tó tún síwèé ìrántí kan Òkè Ògùn gẹ́gẹ́ bí ọ̀kan pàtàkì nínú àwọn agbègbè tó.
Tó ń jẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tá a ti ń bọ̀lù tó ń jẹ́ ti ń dé ìgboro. Wọ́n sì ní bẹ́bí bá kò nù ìṣẹ́ ìṣẹ́bùṣe. Bàbá wa gbà olóyè Matthew Ọbásanjọ́ sọ fún wa wípé ìṣèjọba tó bá ti ní ìpọ́njú nínú bí oyún tó ṣẹ́ni, ṣùgbọ́n ìjọba ilé yìí ó ràn àti ṣeré lọ́wọ́. Àtẹ́wọ́ yín dà fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ibi Awilade. Please, with a round of applause, wherever you are seated, please make welcome the Executive Governor of Oyo State, Vice Chairman, Nigerian Governors Forum, our own GSM, my boss. Make welcome His Excellency, Governor Seyi Makinde, FNSE, DSC, GSSRS, Seyi Eda! Seyi Eda!
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jókòó. Ẹ̀yin tẹ́ ẹ wà níwájú mi, ẹ lè jókòó. Ẹ ṣáà dúró síbi tẹ́ ẹ dúró sí yẹn. Your Excellency, the former President of the Federal Republic of Nigeria, our Baba, Chief Olusegun Obasanjo, GCFR. I have a long protocol list, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, because we still have a couple of things to do. I will just stand on the protocol already established by Dayo Ogunbowale. Ẹ̀yin tẹ́ bá expect pé ó yẹ kí n kí yín tí mi ò kí yín, ẹ má bínú. Bọ̀ ẹ̀yin tí mò ń bá jà tí kò yẹ kí n kí náà, ẹ̀yin náà ẹ má bínú. And let me warmly welcome all our dignitaries and guests to the inauguration of the College of Agricultural Sciences and Renewable Natural Resources, Lautech Iseyin Campus. This is another one of the landmark projects we have invested in here in Iseyin. Ẹ̀yin tí tèmi ní Ìsẹ́yìn o, ẹ jẹ́ n kọ́kọ́ kí yín ná. Ṣé rí bí gbogbo Òkè Ògùn yìí ṣe tóbi tó? Local government mélòó ló wà níbí? 10. Ìbò tí Ìsẹ́yìn fún mi ní last election, tẹ́ ẹ bá ro gbogbo local government mẹ́sàn-án tó kù, kò tó ti Ìsẹ́yìn. So mo dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn tó bá dẹ̀ jowú Ìsẹ́yìn, next election káwọn náà dìbò fún wa, dẹ̀dá dọ́dọ̀ wọn. When we came into office in 2019, we planned to make Oyo State an education hub. For us, it was not just about increasing the number of universities in the state. Yes, we went from ìgbà tá a dé, 1.5 universities ló wà lọ́yọ́ State. We had the Technical University in Ibadan, a dẹ̀ ní half of Lautech because it was jointly owned by Oyo and Osun State. But lẹ́ni ńkọ́, a ti double ẹ̀.
A ti ní university mẹ́ta. We have the Technical University, fully owned by Oyo State. We have Ladoke Akintola University of Technology, fully owned by Oyo State. And we have Emmanuel Alayande University of Education, fully owned by Oyo State. So it's not just about all of these universities. It's about the fact that what we've done is to use our available resources to achieve our vision. So building on that, we took a multi-campus approach to expanding Lautech. And to ensure both campuses of Lautech are connected, we are constructing a brand new road, the 76.67 kilometer Iseyin Fapote Ogbomoso Road. It's about 80% done. And I'm coming back here to commission that road before the end of this year. So we're here today with our own little, little steps that we've taken. Well, I must mention that many people did not even understand what we were trying to achieve by the multi-campus approach. So they kicked against it. But when you think of time it will have taken us to apply for accreditation of courses, recruiting lecturers, and all other administrative activities associated with building a university from scratch, you will understand why this was the best approach for accelerated development. Ìgbà tí a bẹ̀rẹ̀ campus yìí, mo rò pé ibi táwọn kábíyèsí jókòó sí ibẹ̀ la wà níjọ́ yẹn tá ti flag it off. Some people said, "Ah, ẹ jẹ́ ká lọ mú secondary school kan ká fi bẹ̀rẹ̀ campus yìí." And I said, anything that you have to associate with this administration must be standard. That you take it to anywhere in the world. And today, ẹ̀yin èèyàn mi ní Ìsẹ́yìn o, ṣé lèyí jọ secondary school àbó jọ university? So here we are today for the inauguration of the College of Agricultural Sciences and Renewable Natural Resources. And I have to mention that the siting of this campus here is strategic. We didn't just site it here. I know you said you wanted a higher institution. When I was campaigning in 2018, you asked me for it. Bẹ́ẹ̀ni àbí bẹ́ẹ̀ kọ́? Okay, now you have it. But there are other considerations. Our agricultural belt, Òkè Ògùn níbí ló wà, and College of Agricultural Sciences is desirable to be sited in this location. Also, tá a bá lọ sí iwájú bí tá a lọ bá àwọn ìlú àwọn hallelujah ní Ìgbójàyè àti Òtú. Àwọn tó ń wa kùsà, wọ́n wà ńbẹ̀ àbí wọn ò sí ńbẹ̀? And we did a study. Mo share ẹ̀ pẹ̀lú bàbá wa, the former president, while we were coming. Wọ́n lọ wo gbogbo ibi tí òòrùn wà ní Ọ̀yọ́ State tó jẹ́ pé tá a bá fẹ́ ṣe solar generation, solar farm, and wọ́n find out pé Ìtẹ̀síwájú local government ló ní òòrùn jù ní Ọ̀yọ́ State.
It's just the next local government. So siting a campus to look after renewable natural resources is also something that is very strategic in this very location. We also want to open up Okeogun Zone to more economic activities. Well, ẹ̀yin ará Ìsẹ́yìn, you will be having in the next 3 weeks, ẹ gbàlejò. In the next 3 weeks, you have 1,533 students resuming on this campus. So ẹ̀yin tẹ́ ẹ bá nílé tẹ́ fẹ́ fi ṣe bed and breakfast, ẹ tètè lọ máa tún ṣe. They will need accommodation. They will visit markets. They will have their friends and family come and visit. All of this will have multiplier effects on the economy here. For sustainability, we also expect that there will be both on-campus and off-campus research and development. So we're looking at attracting development agencies such as IITA, the International Livestock Research Institute, and others who will come around and work with our students here to further develop our agricultural sector. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe standard hotel náà, ẹ lọ bẹ̀rẹ̀ ẹ lé foundation yìí. Ẹ má ṣe short time o, ẹ má ṣe àwọn hotel kò ń ṣe àwọn hotel tí ẹ ẹ tó jẹ́ pé ẹ máa nípa ẹ̀ka jẹ́ gbé ọmọ lọ síbẹ̀ ẹ. Standard hotel, 4 star, 3 star, 4 star, 5 star hotels, they will sell here. So I expect the Ministry of Agriculture and Rural Development, the Oyo State Agribusiness Development Agency, the Ministry of Education, Science and Technology to work together to see to further sustainable actions that will be taken here to give this campus the leverage it requires to be the best of its kind in Nigeria. Before I end my remarks, let me also mention that this Lautech Iseyin campus inauguration exemplifies what happens when we have existing infrastructure, whether they are physical or administrative, to build on. People have been commenting that Oyo State should be building an internal rail system. And I say, yes, that's something we should be doing. If the previous administrations had laid the framework as they did in Lagos, then we will not come in and have to lay the foundation again. So I'm happy that in the last 4 years, we have been able to pull Oyo State out of the trenches to a large extent, and we will continue to take sustainable actions which the next administration can build on. So we now have Lautech Iseyin campus. Maybe the next administration will build Lautech Oyo and situate, I don't know, maybe the communication campus of the university there. Just a thought. Wọ́n lè gbé lọ sí Ṣakí, wọ́n lè gbé lọ sí Ìbàràpá, I don't know. But for me and for us as an administration, a ti lay a solid foundation that others can build on. And kí n tó kúrò níbí, àwọn kan bú mi, wọ́n ní gbogbo àwọn ọba pé mi ò yan ọba. Mo ti yan ọba Ìsẹ́yìn àbí mi ò tí yàn án? Ṣé inú yín dùn sí i?
So I look forward to coming back fún coronation àti handing ọ̀pá àṣẹ fún new Àsẹ́yìn. Ẹ̀yin Ọ̀yọ́, ẹ̀rí pa ti link Ìsẹ́yìn mọ́ Ọ̀yọ́ ń sìn. It's only 22 minutes. Ẹ̀yin náà ẹ má jà mọ́, ẹ jẹ́ ká rojú, ká ráyè, ká fi yan ní Aláàfin. Àwọn tẹ́lẹ̀ ti lọ gbowó lọ́wọ́ ẹnìkan. Aláàfin stool is not for sale. It is so important to Yoruba land that a ní ta. Ẹni tó bá ti lọ gbowó, mi ò ní bí wọn lọ sí Ọ̀yàkà. I will take them to EFCC. Bàbá tí wọ́n dá EFCC sílẹ̀, àwọn náà wọ́n kúkú jókòó yìí. Ṣéjú wọn ni mo ṣe ń sọ. So on this note, I will once again yield the microphone to our special guest of honor for today, our Baba, His Excellency Chief Olusegun Obasanjo, GCFR.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jókòó. Ẹ jọ̀ọ́, ẹ jókòó. Ẹ jọ̀ọ́. Ní àkọ́kọ́, Your Excellency the Governor, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin lọ́balọ́ba, orí adé, mo kí yín kú jókòó. Ẹ ṣe tẹ́ wà ń bí, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan kan. Ibi tí gómìnà bá wà tàbí president bá wà, kò sí ọba náà ó ní láti dìde fún gómìnà tàbí fún president. Ẹ dìde, ẹ jókòó. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nílẹ̀ káàárọ̀ òjíire, nǹkan méjì là ń bọ̀wọ̀ fún, among others: age, ọjọ́ orí, àti ipò. Gómìnà ní ipò tójú tiẹ̀ ní ọba lọ nígbà tó bá ṣe ń ṣe gómìnà. Tó bá ṣe tí ò bá ṣe gómìnà mọ́, even nígbà tí mo ṣe president, mo ń dọ̀bálẹ̀ fọba.
Ṣùgbọ́n tí n bá wọ yàrá, ọba ó dọ̀bálẹ̀ fún mi. So ẹ jẹ́ kí a gbé àṣà wa, ká gbé lárugẹ. Ẹ gómìnà, mo ti gbọ́ gbogbo ohun tó sọ ń pa Iseyin Campus of Lautech. Inú mi dùn o, torí kò sí ohun tó ṣẹlẹ̀ ní Ìsẹ́yìn tí ò kàn mí. Ẹ̀yin ọmọ Ìsẹ́yìn o, mo bá yín yọ̀, mo bá yín yọ̀, inú mi dùn. Ẹ jẹ́ wá sọ nǹkan kan o. Nǹkan méjì pàtàkì ni gómìnà mú wa ṣe lónìí. Ọ̀nà tá a gbà láti Ọ̀yọ́ débí, a kọmíṣọ̀nà a sọ̀rọ̀ pé tí a bá fẹ́ ní ìlọsíwájú, tí a bá fẹ́ kí ọrọ̀ ajé wa kó máa dàgbàsókè, tá a bá fẹ́ ní gbogbo àǹfààní tó yẹ ká ní, àlàáfíà àti ìdàgbàsókè bó ṣe yẹ kí á ní, à ń láti jẹ́ pé a lè lọ láti ibì kan sí ibì kejì ní kíákíá. Ìyẹn ní ọ̀nà tá a gbà láti Ọ̀yọ́ débí láàrin 22 minutes. Àtúnyà ní Fáṣọlá. Ó tún rí ohun tí gómìnà ń ṣe ní Fáṣọlá. Ìjọ míì máa sọ̀tàn Fáṣọlá fún yín. After the Second World War, tí British colonial government pé àwọn fẹ́ ṣe development ni wọ́n wá sí Fáṣọlá. Ọ̀dọ̀ Aláàfin ni wọ́n lọ lọ́jọ́ yẹn lọ́hùn. Alápinni, ìkànnì àwọn olóyè Aláàfin ni, ó mọ̀ lé wọn, ẹsẹ̀ wọn fẹ́ mọ́ balẹ̀ o. Ó ní nǹkan méjì ní mú ará Ọ̀yọ́ làágùn gbà tí wọ́n pé iṣẹ́ oko ni wọ́n mú wá. Ó ní tí èbá ṣòro Ọlọ́run ajẹ́pọ̀nbóbìnrin sùn ni. Ẹni tó ń ṣe ìtumọ̀ ẹ̀ kò lè ṣètumọ̀ bó ṣe jẹ́ fún òyìnbó. Ìyẹn provincial officer. Ó wàá sọ fún yẹn, ó ní wọ́n pé ó ní Aláàfin pé wọ́n padà wá, àwọn á máa rò ó. But the point is that Fashola as an agric center had had a very checkered history. Governor, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé o tún mú ògo Fáṣọlá padà. Nítorí tí ẹ̀mí bá wà, nǹkan kìíní tó ṣe pàtàkì ní oúnjẹ. Tí ẹ̀mí bá wà. Nǹkan kejì ní àlàáfíà, food, health. Nǹkan kẹta ní education. Ìyẹn ló mú wa wá ṣe ń bí yìí o. Education, popular education for every citizen to be able to have basic education, fundamental, 9 years without any reduction. And then higher education, quality education, science and technology, artificial intelligence, all those things that we must be able to have to be able to be counted among the developed nations of the world. And of course, when we have education, we must also have skill that education should provide. And when we have the skill, we will have employment that should be generated. And let me once again thank the governor for being awí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Olo máa ṣe, ó sì ṣe. Awí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Gómìnà yóò mọ ohun tí ń jẹ́ abandon project o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ, gómìnà, kò jẹ́ kí n jẹ́ eyewitness to this. Ntaari ń bí is of standard, world standard. It can compare with any building of a university anywhere in the world. Kì í ṣe makeshift, kì í ṣe temporary, fully completed. My prayer is that all those who will go through the portals of this campus and the buildings that we have come to commission will maximally benefit. And when they become products of the university, they will serve humanity and serve their God. Thank you very much.
Hello. His Excellency will now need the high table, the Pro-Chancellor, Vice-Chancellor, Registrar, members of the high table to join His Excellency. Members of the Oyo State Cabinet to also join His Excellency as they proceed to the unveiling of the commemorative plaque and commissioning.
Ní báyìí, wọ́n lọ ń ṣiṣọ́ lójú ẹ̀ gan ní tààràtà nígbà tí gómìnà
Hello.
onímọ̀ ẹ̀rọ àti ọ̀mọ̀wé Olúṣẹ́gun Gómìnà onímọ̀ ẹ̀rọ àti ọ̀mọ̀wé
Hello. Hello. Hello.
Check 1 2. Check 1 2.
Olúwaṣèyí Mákindé wọ́n léwájú àwọn àti ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, olóyè Matthew Òkìkíọlá Àrẹ̀mú Òkè Olúṣẹ́gun Ọbásanjọ́.
Hello, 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 hello. Check 1 2. Check 1 2. Check 1 2. Okay.
Wọ́n léwájú àwọn èèyàn jàǹkànjàǹkàn yòókù láti lọ sí ilé ẹ̀kọ́ LAUTECH tó wà nílùú Ìsẹ́yìn. Tààràtààrà ni wọ́n ń wò wá báyìí jákèjádò àgbáyé lórí móhùnmáwòrán ilé ìpínlẹ̀ Ọ̀yọ́ BCOS. Wọ́n sì ń gbọ́ wa tààrà lórí Ajílété FM, Òkè Ògùn FM àti Olúyọ̀lé FM, tó fi mọ́ Facebook wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Hello, hello. So all those who have gifts for the governor and for the former president, please route all gifts through the chairman, Iseyin local government. Give them to Honorable Abilawon. He knows how to get it across. Thank you very much.
Once again, I say, I have great pleasure commissioning and dedicating this building, which is a lecture theater.
This is actually the admin.
Huh? Admin. Well, which is the admin building for the Ladoke Akintola University of Technology, Iseyin Campus, to the glory of God and for the benefit of the students and the staff that will work and learn and teach here. And may they derive benefit that will make them serve humanity and their God better. Amen.
Ẹ wá lọ unveil ìpínlẹ̀.
Spyro, now only me one life. See as we dey like beans and rice. I will never leave your side. I will never ever go. I dedicate my life to you, my guy. Even if the road be rough, I don't mind. 'Cause you be my G for life.
Welcome back from the live telecast. We'll now continue with our regular programs. Stay tuned.
Major news story is with many perspectives and layered with different levels of impact.
Hello. What time did this happen? We will be right there.
At TVC News, we follow the big and major news, gathering the facts, witnessing the outcome.
I am here live at the aftermath of the approval of the new national minimum wage.